Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo àwọn bàbá yẹn ni wọ́n máa ń sọ Ọlọ́run paná abẹ́bọrẹ́ kó gbé súnà nẹ́bì ga. Ọlọ́run àwọn àdúrà táwọn wá ń ṣe yẹn, àwọn yẹn gan lẹ wá fèsì nísìnyí pé àwọn ní ẹlẹ́bọ.
Ẹlẹ́bọ.
So wọ́n define kí ló ń jẹ́ ẹbọ yẹn fún wa. So àìlágbọ́yé, àìní kíní kùbùrìyùn ní ẹ ìwà bí ó ń pè mí, ó ń lo plural fún ẹni pé aláìmọ̀kan ni ẹ̀ka tó kọ́lé lọ́wọ́ pé àwọn kùbùrìyùn náà ó wá gbé gbogbo ẹ̀ lé.
Pàpàpà. Ààbò ẹ̀kọ́ lọ́kọ́.
So ẹ̀yin ìwọ tó wá ń lò mọ́ ọkọ̀ kí gbogbo wọn náà pẹ̀lú iṣẹ́ tí wọ́n ṣe, wọ́n gbà ẹ́ kúrò nínú ọ̀jàgà, nínú ọ̀fìn, nínú nǹkan tí ò bá tẹ̀ ẹ́ rí, tí ò bá gbé ẹ lọ pátápátá. So kì í ṣe pé ẹnìkan ṣe pè fún ẹ. Àwa yìí nítorí pé wà ọmọ ẹ̀yìn ráyẹ pé àkọ́bí mi tí mo bí láfítà àgbà tí mo wọ 30 years kí n tó bí, kì í ṣe ọdún tí mo níyàwó mo bímọ, kì í ṣe, so kì í ṣẹgbẹ́. No, mo ń sọ nígbà tí tákọ̀ bí mi ò bá ń ṣẹgbẹ́, so automatically gbogbo àwọn tó wà lẹ́yìn wọn ń ṣẹgbẹ́. So ìtumọ̀ ẹ̀ ní pé mo bí rú ẹ, mo ní rú ẹ. So ẹni tí a bá dẹ̀ ní rú ẹ ni
Ẹ̀kẹ́ kú.
kò kí ń fẹ́ kí nǹkan ṣe. So ẹni tí ò bá ní rú ẹ ni ò kọ́ kí ẹ́.
Jókòó, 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 jókòó.
Ah, no, àìdọ̀bálẹ̀.
Ẹ jẹ́ ó jókòó, jókòó.
Ṣáàjókòó ẹ̀.
Yàrá, jókòó, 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 jókòó náà, jókòó, ẹ jókòó.
Nígbà ìyàwó ara kan nìyẹn.
Ìdọ̀bálẹ̀ ń bí o.
Tó wáyé pàwọn onísúnà yín ni tó ń tẹ̀lé tó ń gbé, ṣé wọ́n ń dọ̀bálẹ̀?
Wọ́n ní sọ̀rọ̀, wọ́n ṣe ń sọ̀rọ̀, ọmọ akílẹ̀ tó wà ní kó dọ̀bálẹ̀ síbẹ̀ náà ni.
Ah, wọ́n á fi ṣọlá.
Wọ́n fi ṣọlá.
But níta wọ́n máa sọ fáwọn ọmọ tó má dọ̀bálẹ̀ fún bí ẹ.
Ẹ gbọ́dọ̀ dọ̀bálẹ̀.
So, wọ́n yọ ẹnu ọ̀jàgà ni, wọ́n yọ ẹ́ kúrò ní ọ̀jàgà ni. Bàbá tó bí ẹ, mo mọ̀, ọmọ mọ́kàzí bí mi. So Yàyà ìmáàmù, Yàyà Gàmbàrí alimam, tóun náà ṣe kí mọ́kàzí bí ló ti jáde. So ní àlè ìmáàmù Gàmbàrí lọ́wọ́lọ́wọ́ lẹ́ni, ọmọ mọ́kàzí.
Kásì ń bí mi. Imam Suleiman.
So gbogbo inú ilé yín lásán pé mọ́kàzí ni wọ́n. Ìmáàmù Gàmbàrí tó papòdà lánàá, ìmáàmù Gàmbàrí àná, ọmọ mọ́kàzí ni. So bí gbogbo wọn ṣe jọ ọmọ mọ́kàzí yẹn, tàbí sí pé àwọn tí wọ́n bí ẹni yẹn ní bíbí direct, tàbí sọ pé biological father, gbogbo àwọn wọ̀nyí tọ́jọ́ mọ́kàzí kò sí. Tí ò bá já sí pé bóyá bí bàbá rẹ̀ ní ọmọ tó wá ṣe tó fi dákẹ́ o, bóyá nǹkan míì ló fi dákẹ́ tó fi ń wù ẹ́. Mi sì rò wípé ẹ̀pọ̀ bẹ́ẹ̀, mi rò wípé ẹ̀pọ̀ lọ́wọ́ ẹ̀. Àti ìyá tó bí ẹ, mi rò wípé ẹ̀pọ̀ lọ́kùnrin. So ẹ lè pọ̀ ní àwọn míì nílé wa, obìnrin ni wọ́n. So èyí tí ò bá jọ́kùnrin nínú wọn tí wọ́n wá rí torí báyìí tán wá fi lajúlẹ̀ tán ń wù ẹ́ tó fi dé level yẹn. Ah, Ṣe dáadáa. Wọ́n ní kullu mawludin àdísì ni yuladu ala al-fitra illa abawayhi yuhawwidanihi aw yunassirani. Òbí ni ó sọ ọmọ dìdàkudà, fitra ni lórí fitra láàbí lé lórí tí ó mọ kíní kan, tí ò ní mọ̀ kankan, but wọ́n tọ́ ẹ, wọ́n fún ẹ ní kíní, bí wọ́n ń bẹ̀rù ẹni o, bí wọ́n ní kankan tí wọ́n ń ṣe kíní ni o. Àwọn ni wọ́n ó mú ẹ ká lu ọmọ kò ní kó kú.
Allah.
Ẹ̀kọ́ ló máa fi bí Bíbélì ṣe pé wèrè lọ́mọdé.
Ẹgbà tẹ́rẹ́.
Ẹgbà ẹgbà
Ẹgba tẹ́rẹ́ ni òun lògùn ẹ̀.
Láfi ẹ̀dá báyà ló wà.
So tó bá ti já mọ́ pàápàá, ẹbí wọ́n fi gbọ́n nǹkan tó fẹ́ jẹ lórí ẹ̀, wọ́n fi gbọ́n dànù.
wèrè orí èrè.
Spare the rod.
Ẹ́?
Spare the rod and spoil the child.
So èmi o, gẹ́gẹ́ bí mo ṣe sọ lálákọ̀ọ́kọ́, èmi ò ní kíní kan bó bá ṣe túbá, láti pé tútúbá yìí, ó túbá dọ́kàn dénú, ó kú ẹ, ó kú Ọlọ́run.
Ọlọ́run.
But kí lèmi fẹ́ fi ìyà ẹ ṣe? Àbí kí ni mo fẹ́ fi kó sórí burúkú ṣe? Àbí kó wá ṣe kíni? So ó jẹ́ kí àwọn kan máa wò ó pé Ọlọ́run ò tí ì jẹ́ ọgbọ́n ni. Níjọ́ bá gbọ́ gbogbo ọ̀rọ̀ tí ó sọ yẹn, wà á regret ẹ̀. Because àwọn kan wà bí wọ́n ṣe pé kì í ṣe ṣayé tá wà yìí. Mo wá rí wípé kò tí ẹ̀ tí jìnnà gan débi rẹpẹtẹ tó ti ń regret.
Ìkìlá kìtà bàbá.
Ìjọ tí, ìjọ Friday tí ọ̀kan lọmọ gbé wá, a kí Jímọ̀ tán bí òun pè mí. But tí bá ń lọ Jímọ̀, bá ń lọ mọ́ṣáláṣí, èmi kó fóònù dání. So màá kó sọ́fíìsì mi, màá kó sínú kíní. Màá wá lọ, a dé, àlejò kan bá mi, a sọ̀rọ̀. So ó wá, mo kàn wá rò pé, ẹ jẹ́ ń gbé fóònù mi, torí mi rí pé fóònù kankan dún àbí kíní, mo bá gbé. So bí n ṣe rí báyìí, mo bá rí miss call ẹ̀. So mo bá pè é, ó cut ẹ̀. Ibẹ̀ mo ti rí pé bóyá ó wà ní program. Mo bá ṣí kíní, mo bá bá òun pẹ̀lú ẹ̀ lórí program. Ó wá ń play gbogbo ọ̀rọ̀ tó sọ sí ìyàwó Ọ̀kanlọ́mọ àti Ọ̀kanlọ́mọ. So ó wá ń hu.
Ó sunkún.
Ó wá ń sunkún gan, ó ń hu gan tó ń ṣe. Tí yẹn wá ń pé dákẹ́nu jú ẹ, dákẹ́nu jú ẹ. Mo wá sọ fún àwọn àfáà àtàjọ ọkùnrin. Ẹni tó bá lá àlùkìyámọ̀ ò sí, àlùkìyámọ̀ wà o.
Allah Allah
Allah.
So àìdá àlùkìyámọ̀ lélẹ̀.
Allah Akbar.
So àlùkìyámọ̀, in tó ṣe, ìwà tó ṣe, tó hù àti nǹkan tó ṣe ni wọ́n ń play fún padà yìí.
Allah. Allah.
So àtọ́lọ́run dẹ̀ sọ wípé níjọ́ gbéǹde àlùkìyámọ̀, wọ́n gbé, kálukú ó gba tírà ẹ̀,
Ọtí ẹ̀ lára gbọ́n.
La ilaha illallah.
iqra kitabaka, máa fúnra rẹ̀ ká.
Kitabaka kafa binafsika al-yawma
Kafa bi nafsika al-yawma hasiba. So ó ti tó fún ẹ ní ìṣirò. So kò wá, àwa sì dá àlùkìyámọ̀, wọ́n wá ń play ẹ̀ fún. Kò wá fẹ́ rí mọ́, kò fẹ́, kò fẹ́ gbọ́ mọ́.
La ilaha illallah. La ilaha illallah.
Ẹyọ kan sì níbẹ̀ o, wọ́pọ̀ o.
La ilaha illallah.
Ẹyọ kan nìyẹn ń bẹ, kò fẹ́ gbọ́ mọ́.
La ilaha illallah.
So ó tún dàná, ó ní pé kán má pè òun, gbogbo slang tó ń lò, kán má jẹ́ kóun tún, kán má ba repeat ẹ̀, ó ń bà òun nú jẹ́.
Allah. Ah.
Àlùkìyámọ̀ gan, síbú àlùkìyámọ̀
Allah
Allah.
kékeré.
Allahu akbar.
Òun lọ́lọ́run fi rẹ̀. So kò yí, ó rí dàgbà débi tí o lè rí tún ṣe mọ́.
Bẹ́ẹ̀.
Àtúnṣe sì wà.
Wà.
So àtúnṣe tó wà yẹn, opportunity yẹn, second chance, òun ni wọ́n fún ẹ.
Bẹ́ẹ̀.
Allahu akbar.
Allahu Akbar.
Adama Allah hayata.
So òun làwa náà fún ẹ. So kò sí gbogbo mọ́kàsí tí kìíní bá lọ sórí kìíní kálukú, kálukú á rí, wọ́n á dẹ̀ mọ̀ pé à.
Bẹ́ẹ̀ wọ́n á rí.
So wọ́n ní kìíní kan tó ń ṣe. Ma yaf'alu Allahu bi adhabikum in shakartum wa amantum. Ọlọ́run ò ní ìyà kan fẹ́ fi jẹ.
Darí lọ bá, tá bá lè túbá, tá darí lọ bá. So tọ́lọ́wọ̀n bá ń forí jìyàn ni, so kò nídìí kó máa jẹ́ Gàfúrù, torí gùfúránù yẹn ò ní wúlò tí ò bá ti kí ń ṣe. Gbogbo tó pèrè ní Gàfúrù, ó sì fẹ́ káà náà máa ṣe bẹ́ẹ̀, ká yá orúkọ yẹn ká máa yá jẹ́. So àwa lọ́dọ̀ wa bí àwa forí jìn ẹ́.
Allahu Akbar.
Ẹ torí pé bàbá tó bí ẹ ọmọ Mọ́kàsí, àwọn bàbá rẹ nílé ọmọ Mọ́kàsí tó wípé ṣe Fúlàní, ṣe bí Tápàsì ní àbí Yorùbá ní tó fẹ́ máa kárẹ mọ́ Yorùbá, ẹ ṣe Yorùbá Tápà ní.
Wọ́n fẹ́ jà fúnlẹ̀ Oòduà.
Ah, mistake ni. Ilẹ̀ Oòduà ẹ, àwọn tí wọ́n ń, àwọn kan ń takò mí pé mo ń sọ pé Ìlọrin ṣe ilẹ̀ Yorùbá, pé Oòduà kìíní kan ní à.
Ṣé lè
Ìtàn tẹ́mi ń pa yẹn, irọ́ làwọn ń pa.
Aláì.
Irọ́ làwọn ń pa. Àwọn òsì ní dirọ́ mú.
Aláì.
Ẹ paṣìn, ẹ Ládẹrin, àwọn tó kọ́kọ́ dé Ìlọrin náà ṣe kìíní. Kò sí orúkọ Paṣìn àti dá Ládẹrin náà àwọn tó kọ́kọ́ dé Ìlọrin. Òjó òṣekúṣe àti Ẹmínà, àwọn tó kọ́kọ́ dé Ìlọrin yẹn, ó dẹ̀ wà lákọọ́lẹ̀ bẹ́ẹ̀. So contradiction ni, torí pé wọ́n rí pé Ládẹrin ni bàbá Àfọ̀njá, ó dẹ̀ ti jọba ńlọrin, kò sọ́ba kan tí wọ́n ń jẹ́ ńlọrin, wọn jọba rí. Wọ́n dẹ̀ ní ilẹ̀ ẹbẹ̀ ó ń ṣe ilẹ̀ Aláàfin, ilẹ̀ Aláàfin ò débẹ̀. Kódà Ọ̀yọ́ lé, Ọ̀yọ́ ọ̀rọ̀ tó kọ́kọ́ ṣẹlẹ̀, inú ilẹ̀ ọba Bọ̀rùgú ló ṣẹlẹ̀ sí. Ọba Bọ̀rùgú ló fún Ọ̀rànyàn ní okùn àrókùndejò. Ibi tó yọ́ sí náà ṣe ń pè ní Ọ̀yọ́.
Ọ̀yọ́ Allah.
So Ọ̀yọ́ ọ̀rọ̀ yẹn tú, Ọ̀yọ́ Ọ̀jàká, Ọ̀yọ́ Gbòho, gbogbo ẹ̀ ló tú.
Adamallahu hayata.
Ó tó kan Ọ̀yọ́
Àtìbà.
Ọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ Àtìbà lílé. Lọ́wọ́n pé mi ò mọ̀ tán, mi ì mọ̀ tán, kí ni èmi ní mi ì mọ̀ tán àbí wọ̀?
Ẹ sì pa lójú Aláàfin, kò sì jiyàn.
Mo pa lójú Aláàfin, kò jiyàn.
Kò jiyàn.
So òun tó wá wípé kò sí àwọn ìlú tó ń jẹ́ ọ̀kan ọ̀kànlé kó lọ tó sí gbogbo Kwara. Á bọ́ ọ̀kànlé bẹ̀, á méjìlé, á bọ́tàlé, á bẹ́rìnlé.
Àwọn tó ń sọ ìsákọ́lẹ̀ fọba.
Àwọn tó gbogbo wọn náà ń sọ ìsákọ́lẹ̀ fáláàfin. Ìlọrin ò sí ń bẹ̀ wọn, Ìlọrin ò ń ṣèlú tí wọ́n jọba ń bẹ̀.
Chai.
So Oòduà, Oòduà, sóòdùà défẹ̀ kò báyẹn ni?
Àbí o, wàláì.
Ṣé ńgbà tó dé kò báyẹn? Ẹ pé Oòduà sì kọ́ lórúkọ ẹ̀. Mo wá challenge àwọn tó ń wí pé mi ò mọ̀ tán yẹn, kó sọ orúkọ ẹni tó dé. Kì í ṣòdùà lórúkọ ẹ̀. Ìran kan ló ń jẹ́ Adandawa. Ìran yẹn ni wọ́n wá. Adandawa ẹ̀, Sudan ni wọ́n wà, wọ́n dẹ̀ sì wà ń bẹ̀bẹ̀ ní. Wọ́n ń kọlà gbogbo la Yorùbá ni wọ́n ń kọ. Àwọn tó ń dé bá nífẹ̀ẹ́ ni wọ́n mọ̀ pé Adandawa láwọn ilé iná fi ń pè wọ́n ní Odùduwà. So ṣọ́ Odùduwà orúkọ èèyàn ni àbórúkọ tribe, orúkọ ọ̀ràn? So but Samuel Johnson kẹ́ni kan ló wá ló kanlẹ̀ tó ń jẹ́ Ilé Ifẹ̀. Kò sákòókò kan tó wá látọ̀run tó bí
Ẹlẹ́sẹ̀ márùn-ún.
Sílẹ̀ wá ń fẹ̀.
Àlébẹ̀ ní bíbí kan fún
Ẹ́ ọba ṣẹṣẹ ìwọ ló bá wá látọ̀run.
Story mi ni.
Gbogbo yẹn kò tí yàtọ̀ sí àwọn mythology Egypt, Egyptian mythology, àwọn Greek ní tiẹ̀, India ní tiẹ̀, ẹgbẹ́ mythology ní gbogbo ẹ̀. But kálukú ti tún tàn wọn ṣe. Yorùbá nìkan ni òtún tiẹ̀ ṣe, ló dúró lórí irọ́ àti àwọn myth tí wọ́n kó jọ tí wọ́n ń pè ní. So, kò sí tó ń jẹ́ Lámúrúdù. Nàmúrúzù ló wà, Iraq sí ní, tó ń ṣe Mọ́kà. Nàmúrúzù ni Ayé Muhammadu àti Odùduwà tí wọ́n wá jà, Muhammadu sódùduwà láti bó sí wọ́n á ní jáde. So tán yóò tí Ìlọrin sì máa sọ Yorùbá, kò mí ní ìpínlẹ̀ Yorùbá ni. Kaduna yìí ṣe ilẹ̀ Haúsá. Àwọn Gbárí ló nílẹ̀, Haúsá náà ń sọ ń bẹ̀ lé. Àwọn Gbárí ló nílẹ̀ wọn, but Haúsá náà ń sọ ń bẹ̀, kò mí ní pé wọ́n á sọ torí pé à ń sọ Yorùbá, táwa sọ pé Kaduna ilẹ̀ Haúsá, àwọn Gbárí tó nílẹ̀ á kílèmù ilẹ̀ wọn. Tápà ní Gàmbàrí nínú àwọn cosmopolitan city tí Ìlọrin jẹ́, tí kálukú wá, tí kálukú wá. Òun ni àwa náà Ọ̀yọ́ láti lọ. So Yorùbá ni wá, but ẹ̀yin ò lè má mọ bí ó ṣe rí. Ìyá mi sì rèé, Òwu ni, àfá Òwu ni. Ìgbà tọ́kàn lọ́mọ.
Òwú lọkọ lọmọ náà.
Ẹ́?
Ọkọ lọmọ.
Ṣé mọ ìgbà tó bínú?
Ìwọ ńkọ́
Mo ní ọmọ ìlú wo ni ẹ́ ní Abẹ́òkúta? Níbo lẹ ọ̀dọ̀ ẹ l'Abẹ́òkúta? Wọ́n ní Òwu. Mo ní àbájọ.
Òwu èèrán rò.
Òwu.
Àwí mẹ́nu kúrò náà ni.
Mẹ́nu kúrò. Àwọn akí àwọn ìyá, àwọn
Ayé.
Abiamayé.
So, ẹ ṣé gan o, ẹ̀yin lẹ ẹ sì ṣe abiyamọ lára ẹ̀. Ló fi já sí pé ẹni tó bá nírú ẹni ní ìmọ̀ iye ẹni. So nígbà tí ẹ nírú ẹ̀ tó jẹ́ ẹ mọ iyì pé kò ní dá kélé yìí sọnù, kò sì ní dá kó ṣègbé. So Ọlọ́run kó pẹ̀lú yín, kó dá àwọn ọmọ tí yín náà sí.
Ọlọ́run kó dá ọmọ yín náà sí.
Kó má yẹ káwọn ọmọ yín rìnrìn àfẹsẹ̀ sí.
Kọ́lọ́ má jẹ́ káwọn ọmọ yín rìn àfẹsẹ̀ sí.
Kó má kó sọ́wọ́ lọ́wọ́.
Kọ́ má kó sọ́wọ́ lọ́wọ́.
Kó má ṣìnà.
Kọ́ má ṣìnà.
Kọ́lọ́run ṣe wọ́n lọ́mọ dùnnú kalẹ̀.
Kọ́lọ́ ṣe àwọn ọmọ yín lọ́mọ ọdún yín kalẹ̀ fún yín.
Kó ṣe wọ́n lọ́mọ àrídùnnú fún yín.
Kó ṣe wọ́n lọ́mọ àrídùnnú fún yín.
Kó má ṣe wọ́n lọ́mọ ìbànújẹ́.
Kó má ṣe wọ́n lọ́mọ ìbànújẹ́.
Ọlá ìtẹ̀ṣe náà.
Ọlá eléyìí tẹ́ ṣe yìí, torí dáadáa leléyìí tẹ́ ṣe yìí fọ́mọ fún Yàyà.
Fún Yàyà dáadáa lẹ ṣe.
Dáadáa lẹ ṣe fún un.
Ẹ sì ràn àwọn òbí ẹ̀ lọ́wọ́ ni.
Ẹ sì ṣe ìrànlọ́wọ́ fáwọn òbí rẹ̀ ni.
Ìrànlọ́wọ́ tẹ́ ṣe táwọn ò lè ṣe lẹ́yìn bá wọn ṣe.
Èyí táwọn ò lè ṣe fún láti lẹ̀ lẹ́yìn wá bá wọn ṣe yìí.
Èèyàn máa ń lóbi méjì.
Èèyàn máa lóbi méjì.
Èèyàn á ní òbí téèyàn tara ẹ̀ jáde.
Èyí ò lóbi tó tara rẹ̀ jáde látara.
Èèyàn ó sì lóbi tí ó já sí pé òbí náà ni ó máa jẹ́ fún yàn.
Èyí ò tún wá lóbi tó já sí pé òbí náà ni ó máa jẹ́.
Torí yóò dúró ń dúró òbí fún yàn.
Òun ni ó dúró ń dúró òbí fún yàn.
Ẹ dúró ń dúró òbí fún.
Ẹ dúró ń dúró òbí fún.
Ọlọ́run bá kó dúró tẹ̀yìn náà.
Ọlọ́run bá dúró tẹ̀yìn náà.
Ọlá Al-Qur'an.
Ọlá Al-Qur'an.
A ṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n ṣe, ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn tá a rí mú.
Ó bẹ̀rẹ̀ látòrí gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ tẹ́ dúró ti Yàyà.
Bàbá Kájú ẹ̀.
Bàbá Kájú ẹ̀.
Alfulani.
Alfulani.
Bàbá Bariga.
Bariga.
Bàbá Bariga.
Ọ̀kan lọ́mọ.
Ájú ọ̀kan lọ́mọ. Àbá Jamiu Adégúnwà.
Oníkùránì.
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 Àfọ́ oníkùránì.
Àfá súnà.
Àtàfà súnà.
Àfáà súnà àwọn tó dákú.
Àwọn tó dákú Saheed nu àfá súnà.
Gbogbo ọ̀rọ̀ ẹ̀ wọ́n fi.
Gbogbo ọ̀rọ̀ rẹ̀ wọ́n wá sọ́dà wàdà lé lórí, kò wá ní yéhùn náà mọ́.
Kí ló tún? Ó ní mo kéwú bẹ̀ ni mo sanwó kéwú à ibẹ̀ ló wá ń tàpá sí.
Ọlọ́run kò ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa.
Gbogbo ìgbìyànjú yín.
Gbogbo ìgbìyànjú yín.
Àti gbogbo nǹkan tẹ ná.
Àti gbogbo ń tẹ ná.
Ẹ ná fẹ́nìkan.
Ẹ ná fẹ́nìkan.
Ọlọ́run lẹ bá ṣòwò.
Ọlọ́run ọba lẹ bá ṣòwò.
Torí pé kò sẹ́nìkan tó rán yín.
Torí kò sẹ́nìkan tó rán yín.
Àmọ́ ẹ̀yin lẹ wò wípé kíní yìí ò gbọdọ̀ lọ báyìí.
Ẹ̀yin lẹ wá ń fojú wo pé kò gbọdọ̀ lọ báyìí.
Kíní yìí a gbọdọ̀ tún ṣe.
Ẹ gbọ́dọ̀ tún ṣe ni.
Àwọn eléyìí ń balẹ̀ jẹ́ ni.
Àwọn eléyìí òbílẹ̀jẹ́ ni wọ́n.
Wọ́n ń dà lúrú ni.
Wọ́n ń dà lúrú ni.
Torí gbogbo nǹkan tó ti tò tẹ́lẹ̀.
Torí gbogbo ohun tó ti tò tẹ́lẹ̀.
Gbogbo tó wà tí gbogbo kálukú ò tí
Gbogbo tẹ́nìkan kan ò tiẹ̀ nítàn mọ́ sí rárá.
Tí èyí fàjà.
Tí èyí fàjà.
Òun làwọn dálẹ̀ ni wọ́n gbé náà.
Òun ni wọ́n wá dálẹ̀ alùfìtínátù.
So fìtínà fìtínà làwọn ṣe.
Fìtínà ni wọ́n ń ṣe.
Ẹ̀yin lẹ wá dìde, lẹ wá kojú bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ wá dìde, lẹ wá kojú bẹ́ẹ̀.
Ní gbogbo ọ̀nà.
Ní gbogbo ọ̀nà.
Kì í ṣe pé bóyá ẹ ń ṣe fèmí àbẹ́ ẹ ń ṣe fún ṣé ká dà.
Kì í ṣe pé bóyá ń ṣe fún àwọn bàbá wa àbí bàbá àgbàlẹ̀ ń ṣe fún.
Bàbá ẹ̀.
Gbogbo àwọn bàbá bàbá náà, kì í ṣe pé bóyá ń ṣe fún wọn.
Ẹ̀ ń ṣe fọ́lọ̀ torí pé àwọn yẹn fara ṣiṣẹ́ Ọlọ́run.
Ẹ̀ ń ṣe fọ́lọ́run torí pé gbogbo àwọn tí wọ́n wà wájú yìí, wọ́n fara ṣiṣẹ́ Ọlọ́run ni.
Wọ́n fara ṣiṣẹ́ Ọlọ́run.
Wọ́n fara ṣiṣẹ́ Ọlọ́run ni.
Ọlọ́run wá di ojú wọn.
Ọlọ́run wá di ojú wọn.
Ó di ọwọ́ wọn.
Ó di ọwọ́ wọn.
Ó di ara wọn.
Ó dára wọn.
Dájú pé ẹran ara wọn, ẹ̀jẹ̀ wọn ti di ìwọ.
Gbogbo ẹran ara wọn àtẹ̀jẹ̀ wọn ó ti di ìwọ.
Fún ẹnikẹ́ni tó bá fẹnu kàn.
Fún ẹnikẹ́ni tó bá fẹnu kàn wọ́n.
Ẹ̀hẹ́n, ìwọ ni.
Ìwọ ni.
Èyí tí mo wí, àwọn ní fìtínà yìí, wọ́n tún lè gbé ṣẹ́rí Ọlọ́run ti dojú èèyàn ta, èmi kọ́ mo sọ.
Àwọn bàbá kọ́nà sọ.
Ànẹ́bí ló sọ.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run ló sì sọ fún Ànẹ́bí.
Ọlọ́run ló sọ fún Ànábì.
Àdísùl kùdùsí ni.
Àdísùl kùdùsí ni.
Wọ́n ní la yazalu abdi yataqarrabu ilayya bi shay'in ahabba ilayya mimma aftaratuhu alayhi. Wa la yazalu abdi yataqarrabu ilayya bi shay'in ahabba ilayya mimma aftaratuhu wa la yazalu yataqarrabu ilayya bin nawafil hatta uhibbahu.
Sallallahu
alaihi wasallam.
Idha ahbabtuhu kuntu sam'ahu alladhi yasma'u bihi. Máa di etí ẹ̀ tó fi ń gbọ́rọ̀.
Ọlọ́run lọ́wọ́ àwọn ó di etí rẹ̀ tí ó fi ń gbọ́rọ̀.
Wa sam'ahu alladhi wa basarahu alladhi yabsuru bihi. Ó dojú ẹ̀ tó fi ń
Àtọ́jú rẹ̀ tí fi ń ríran.
Wa yadahu allati yabtishu biha. Àti ọwọ́ rẹ̀ tó fi ń gbá nǹkan mú.
Àtọwọ́ rẹ̀ tí fi ń gbà kan mú.
Wala in sa'alani la'utiyannahu. Bó bá lè bí mi pẹ́ ń dà lóhùn.
Bó bá lè bí mí pẹ́rẹ́ yín wá dá lóhùn.
Wala in ista'adhani la'u'idhannahu. Tó bá sì wáṣọ látọ̀dọ̀ mi, ń sì dá lóhùn.
Bó bá sì béèrè ìṣọ́ látọ̀dọ̀ èmi Ọlọ́run, èmi Ọlọ́run sì dá lóhùn.
So àwọn tó ti rí bẹ́ẹ̀ yẹn.
Gbogbo àwọn tó tún wá rí bẹ́ẹ̀ ni.
Káwọn kan máa wá ṣe. So ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànẹ́bì lẹ́yìn tẹ̀lé pé àwọn tí wọ́n ti fi kíní oríire lẹ́sẹ̀ tó ń wá fún wọn.
Ọ̀rọ̀ Ànábì tẹ tẹ̀lé, gbogbo àwọn tó ti tẹ̀lé oríire lẹ tún wá fún wọn.
Ẹ fẹ́ kán jẹ́wọ́ ni.
Ẹ fẹ́ kí wọ́n jẹ́wọ́ ni.
Allah.
So, tẹ bá fi wọ́n lẹ̀ tí kálukú wò wọ́n, wọ́n jẹ́wọ́ fá.
Wọ́n jẹ́wọ́ fá títí.
Wàláhì, nígbà wọn bá kú wọn ní rẹ́nìkan tí ó yà bẹ̀.
Allah.
Bí wọ́n bá kú wọn ní rẹ́nìkan tí ó yà ọ̀dọ̀ wọn.
Ojú wọn ò sì ní dá gbèlè ẹ̀yìn wọn dá.
Wọn ní lójú bèlè pé wọ́n lẹ́yìn.
Torí wọn rúre gbèlè wọn sọ rẹ̀.
Torí wọn àpínlẹ̀ rẹ̀ rẹ̀ bèlè pé wọ́n wá sọ rẹ̀.
So, gbogbo dáadáa tẹ́ ṣe.
Gbogbo dáadáa tẹ́nìkọ̀ọ̀kan yín wá ṣe.
Ọlọ́run lẹ fi tọ́lọ́run lẹ fi ń ṣe.
Tọ́lọ́run lẹ fi ń ṣe.
So, ẹ kò sẹ́ni tó wá fẹ́ ṣe tọ́lọ́run tí ò ní máa rí àbùkù àbí
Kò sẹ́ni tí ó ṣe tọ́lọ́run tí ò ní rí challenges lóríṣiríṣi.
Wàlà challenges yẹn.
Challenges náà.
Al-Qur'ani ni wala yata'una mawti'an yaghidul kuffar. Gbogbo ìgbà tẹ́ ń gbéṣẹ́ yẹn.
Gbogbo ìgbà tẹ́ ń gbéṣẹ́. Inú ò mọ̀ bí wọn.
Wala yanaluna min aduwwin naylan. Irú èyí tẹ́ fà á yọ kúrò lábẹ́sẹ̀ kì í sí ti bí ìsìn tápẹ̀ wá rọ̀ tó wá dẹni tí ó lè sọ̀rọ̀ ó lòkìkí àdé òkìkí. Ìgbé ìwọ náà nìyí. Ó wá rọ kọjọ́ wá ń sọ̀rọ̀ bí aláàánú.
Ẹ.
So àṣé àṣọwọ́ ò bá bí tó dáa ní. So wala yanaluna min aduwwin naylan illa kutiba lahum bihi amalun salih. Ó gbé tẹ́ ṣe yẹn, amalun salih lọ́lọ́run fi pa.
Iṣẹ́ rere lọ́lọ́run fi tà fún yín.
Ọlọ́run sì jẹ́ kẹ́ bá ń bí.
Ọlọ́run jẹ́ bá ń bí tí ó ti lérè. Ọlá ìyá Al-Qur'ani. Ọlá Fátíà.
بسم الله الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.